Yìn fún oore ọ̀fẹ́ yìí. Ìwọ Jésù tó pọ̀ ní kápátápára bí ọ̀gá fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́. Ẹni máa Ísírẹ́lì gba ìyìn. Wà tóbi wà yín o. We thank you for your love. We thank you, Lord, for your word. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ fún agbára rẹ nínú ayé wa. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ Jésù la tọ̀ wá. Ìwọ Jésù la fẹ́ rí. A fẹ́ kó nawọ́ agbára ńlá. A fẹ́ kó nawọ́ ìṣẹ́gun jáde. Ẹni máa Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gba ìyìn. Bàbá bá ṣe tọ̀ wá jẹ́ àrí o. Nawọ́ agbára ńlá. Nawọ́ ìṣẹ́gun. Dábìrà ńlá. Manifest your power. Manifest yourself. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi. Olúwa àtagbára wa. Àmín. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run tí kò yẹ. Oore Ọlọ́run tí ò dáwọ́ dúró. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ìyanu rẹ̀ nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore Jésù. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ṣe. Ọlọ́run Ísírẹ́lì ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ẹ̀mí Ísírẹ́lì ó ṣe. Ẹ̀mí Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára. We thank you, God, for this privilege, fún oore ọ̀fẹ́ yìí. We thank you, God, for your love towards us, fún ìfẹ́ rẹ fún ayé wa. Mo kò gbé Ọlọ́run ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe o. Ohun tí Ọlọ́run ti pinnu pé òun ó ṣe fún ọ ní àdúrà yìí. Ẹ ká dúpẹ́ ohun tí Ọlọ́run ti pinnu pé òun ó ṣe lórí ọmọ, lórí aya. Let's begin to exalt him. Fún ohun tí Olódùmarè ti pinnu pé òun ó ṣe lórí ẹbí rẹ̀. Ẹ ká dúpẹ́ Olúwa ṣeun fún àrà tó fa ayé wa dá o. Fún àrà rere. Fún àrà rere nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù àyàn ọ́. Let's lift our voice and bless him. Ẹ ká gbọ́ Ọlọ́run ga pé Olúwa Ọlọ́run ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ò ṣeun. Ọlọ́run Ísírẹ́lì ò ṣe. Ọlọ́run mi ò mà ṣe o. Àgbàlagbà tó ṣe. Let's thank him. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ibi tó bá dé ọba tí òjò dàrú. Let's thank him. Ìrìn àjò ayé ọmọ gbogbo ọba tí òjò sọnù. Let's lift our voice and worship him. Ẹ ká gbé Ọlọ́run ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Gbé Jésù ga, gbé Jésù ga. Ìwọ ọkàn mi gbé Jésù ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Lift your voice, bless him. Ẹ kó gbé Ọlọ́run ga fún oore tọ́lọ́run ṣe. I want us to thank the Lord for what the Lord is doing in your life, for what the Lord is doing in your home, fún ohun tí Ọlọ́run ń ṣe nínú ayé wa, nínú ayé ọmọ, lórí iṣẹ́. Let's thank him. Let's worship him. Let's give that praise to him. Let's give that honor to him. Let's give that praise to him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́ fún ohun tó ṣe. Fún àrà ńlá èyí tó fàyè wá dá. Thank him. Dúpẹ́, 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 dúpẹ́. Ẹ ká dúpẹ́ oore ọba tí ń gbọ́ àdúrà. Let's thank him. Let's glorify him. Ọba tí ń dáhùn àdúrà. Jésù ṣe. Ẹ̀mí máa yìn ọ́. Ẹ̀mí máa fi ọpẹ́ fún. Lift your voice in praise to the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí. Ọba tí òjòjú tì wá. Ọba tí òjò ayé yọ ayé wa.
Òun náà mo fẹ́ ká gbé ga. Ọlọ́run mi máa ṣeun. Ọlọ́run, mo dúpẹ́. Ọlọ́run, mo fi ìyìn fún ọ. Ọlọ́run, mo fi gbogbo ògo fún ọ. Gbogbo ọlá ńlá. Èyí yẹlé rẹ, bàbá. Let's thank him. Let's bless the Lord. Let's bless him. Ẹ ká dúpẹ́ oore. Olúwo ṣeun. Ẹ ká dúpẹ́ oore. Olúwo ṣeun. Ẹ ká dúpẹ́ fún ìyanu tó fi hàn. Ọwọ́ rẹ̀ tó fi dá wá sí. Lift your voice in praise to him. Exalt Jehovah God. Ọlọ́run yìí, Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á gbé ọ ga àwa yìí. Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Fẹ́ kó dúpẹ́ orí Ọlọ́run nínú ayé rẹ sẹ́, nínú ayé ọmọ gbogbo, lórí ẹbí. Ká dúpẹ́ orí Ọlọ́run. Let's exalt the Lord. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tí ó pinnu láti ṣe inú ayé wa lónìí o. Ẹ ká gbé Ọlọ́run ga fún ohun tí Ọlọ́run pinnu láti ṣe inú ayé ọmọ wa gbogbo. Mọ̀mọ́, mo fẹ́ ká dúpẹ́ orí Ọlọ́run. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ orí Ọlọ́run èyí tí ó yẹ lórí ayé wa yìí. Dúpẹ́ orí Ọlọ́run èyí tó yẹ nínú ayé wa. Dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe lórí ẹbí wa sẹ́. Ọlọ́run gbé Jésù ga. Thank him, worship him, exalt him, magnify him. Ẹ ká dúpẹ́ ìyanu yìí. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Ọlọ́run Ísírẹ́lì, á gbé ọ ga. Ọlọ́run Ísírẹ́lì, á yìn ọ́. Olúwo ṣeun. Lift your voice in praise to him. Lift your voice in honor to the Lord. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Orí Ọlọ́run tí ó yẹ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ ọ̀rọ̀ rẹ̀, ìṣẹ́gun rẹ̀ àtagbára rẹ̀. Lift your voice, begin to bless him. Say to him, "You are good, you are great, you are kind." What a mighty God that we serve. What a mighty God that we worship. That the angels bow before him, even the angels worship him. Almighty God that we serve, that heaven and earth bow before him. Even the angels himself worship him. Ó náà mo fẹ́ ká yìn. Ọlọ́run mi ò ṣe o. Ọlọ́run, mo yìn ọ́, mo gbé ọ ga. Thank him. Ọba tí ó gbọ́ àdúrà rẹ̀. Ọba tí ó bá ọ ṣe. Ọba tí kìí dójú tàwọn tiẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe yìí. Ọlọ́run, dúpẹ́ fún ohun tó ṣe inú ayé mi lónìí. Thank him. Thank him. Ọlọ́run, dúpẹ́ fún ìrìn àjò ayé mi. Ìrìn àjò ayé ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ mọ̀mọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká gbé Ọlọ́run ga bẹ́ẹ̀. Let's thank him. Let's appreciate him. Give that honor to the Lord. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa yẹn o. Èyí tó ṣeun. Ìtànù rẹ̀ dó láéláé. Let's thank him for the journey of our life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ọba tí òjò dàrú mọ́ ọ lọ́wọ́. Thank him. Olúwa ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fi ọpẹ́ fún ọ. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe. Jésù ṣe. Ọlọ́run ó ṣe fún ìrìn àjò ayé mi. Thank him. For the Lord is doing something great in your life. Ọlọ́run tí ń bá iṣẹ́ lọ́nú ayé rẹ̀. Èyí tí iṣẹ́ rẹ̀ yóò di mímọ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọba tó ń bá iṣẹ́ lọ́nú ayé wa. Èyí tí iṣẹ́ rẹ̀ yóò di mímọ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́. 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 Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣe. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run gbàlà ó ṣeun. Thank you, my Father. Thank you, Jesus. Ọlọ́run gbé ọ̀gá o. Gbé Jésù ga. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká tó dúpẹ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ kó wà gbọ́ àdúrà mi. Let's thank him. I know that you will answer me. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ kó wà gbọ́ àdúrà mi. Jésù ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ọba tó ń gbàdúrà. Jésù ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ṣe o. Ẹ̀mí mímọ́ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì. Ìwọ ló ń gbógo fọ́lẹ̀ wa. Ẹ̀mí mímọ́ ẹ ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣe o. Jésù ṣe o. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì tó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Lift your voice. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, Bàbá. Àwa yóò máa yìn ọ́ o, Bàbá. Ó ṣé o, a ó máa yìn ọ́ o, Bàbá o. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Lift your voice. Àwa yóò máa yìn ọ́ o. Alágbára gíga. Àwa yóò máa yìn ọ́ o. Olódùmarè bàbá mi. Àwa yóò máa yìn ọ́ o. Abániṣe òde ọ̀run bàbá. Àwa yóò máa yìn ọ́ o. Lift your voice. Àwa yóò máa yìn ọ́ o. Olódùmarè Jésù. Àwa yóò máa yìn ọ́ o. Lift your voice. Àwa yóò máa yìn ọ́ o. Èmi yóò yìn ọ́. Àwa yóò máa yìn ọ́ o. Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, thank him. I want us to exalt him wherever you are. Bẹ́ẹ̀ dúpẹ́ orí Ọlọ́run yìí, lift your voice in praise to him. Look at the journey of your life. Ẹ wo ìrìn àjò ayé wa. Where you are today, ibi tó sì mú ayé wa lọ. Let the name of Jesus be praised. Orúkọ Jésù. Ọlọ́run àyàn o. Jésù ṣó. Thank him, thank him, thank him, thank him, thank him. Èmi yóò máa yìn ọ́ Olúwa. I'm going to praise you. Yóò máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Àmín. N ó gbókìkí oore rẹ̀. Óyá, óyá, óyá. Àwa yóò máa yìn ọ́ Olúwa. I will praise you. N ó máa gbógo rẹ̀ ga o. Ògo Jésù. Èmi yóò máa yìn ọ́ Olúwa mi. N ó gbókìkí rẹ̀. I will testify.
Yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ó kọ́ kìkì rẹ̀ sí gbogbo àgbáyé. Ọba tó ṣe ìyanu nínú ayé rẹ̀ iṣẹ́ o. Ọba tó jọba láfọba jẹ́, Olódùmarè bàbá ní àgbà. Jésù Olódùmarè ńlá. Olódùmarè tó pọ̀ nípa lágbára. Bóyá bóyá èyí ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́ Olúwa mi. N ó kò kìkì bóyá yá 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 yá. Èmi yóò máa yìn ọ́ Olúwa. Kábíyèsí tó pọ̀ nígbà n ó máa gbógo rẹ̀ ga o. Èmi ò máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì orí rẹ̀. Lift your voice and just thank him. Thank him. Lift your voice and exalt Jehovah God. Jẹ́ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí. Dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń ṣe. Jésù, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Ọlọ́run mi ò mọ̀ ṣe é. Thank him for that grace. Thank him for that love. Thank him for that Spirit of God. Ẹ dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run yìí. Thank him because he answers prayers. Ẹ ká dúpẹ́ pé torí pé ó máa ń gbọ́ àdúrà. He heard the voice of his people. Ọba tó ń gbọ́ ohùn àwọn tí ẹ̀ṣẹ̀. Thank him for this privilege today. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ oore ọ̀fẹ́ ńlá yìí tá a gbà sẹ́. Ọlọ́run ó máa ṣeun. Lórí ayé mi ó ṣe. We thank you. We thank you. We thank you. We exalt you. We magnify you. Ọlọ́run, mo dúpẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká pe orúkọ Jésù. Olúwa, bá mi bá olùfisùn wí. Father, silence the accuser of my life. Ó ní kí Ọlọ́run kó mú olùfisùn kúrò lójú ọ̀nà. That God should remove the accuser. It's must that God should remove the accuser in our life. That accuser always go before the Lord. Don't do it for him. Má ṣe fún. Don't do it for her. Ẹ má dá lóhùn. Olùfisùn. Thank God we have Jesus, the advocate of our life. Ọpẹ́ ni fún Jésù ètò ń jẹ́ agbẹjọ́rò fún ayé wa. Is our advocate. Òun ni onídùúró wa. Jésù ni onídùúró fún wa. Jesus, yes, òun ni onídùúró fún ayé wa. Olódúró fún wa o. Jésù lórí ìdúró. Bí wàá pé Jésù dúró tó fẹ́ jẹ́ ìdúró, we have no place before God. Jésù onídùúró ni. Tí ò bá fẹ̀jẹ̀ rẹ̀ dúró fún àwa, we have no place with God. So he is our advocate, agbẹjọ́rò. Yes, bẹ́ẹ̀ ni, he is our Lord, he is one standing for us before God. Upon his grace, upon his work we stand. Ní oore ọ̀fẹ́ Jésù la dúró. Upon that grace we are standing. Lift a voice and say to God, Father, silence the accuser of my life. Olúwa bá, Olúwa pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. The accuser going before the Lord, don't do it for him. Don't answer her. Olúwa, pa olùfisùn ayé mi ní ẹnu mọ́. Olùfisùn lórí ayé àwọn ọmọ mi. The accuser over your children. The accuser in your marriage. Olùfisùn lórí ilé mi sẹ́. Olùfisùn lórí ayé àwọn ọmọ mi. Somebody pray. Lift your voice and pray to God. The Lord should silence the accuser of our life. Olùfisùn tí ń fẹjọ́ mi sùn. The accuser of your life. Olùfisùn tí ń fi ìrìn àjò mi sùn. The accuser of my children. Olùfisùn tí ń fẹjọ́ ọmọ mi sùn. Ẹ pe orúkọ Jésù.
Somebody pray that prayer. The Lord God of heaven to silence the accuser. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Somebody pray. Tell the Lord in this prayer, O God. Gbogbo olùfisùn tó pé kò pé ẹni tí mò ń béèrè ò yẹ mí. That saying that your request did not fit you. Pé kò tọ́ sí ọ láti béèrè. Olùfisùn pé kò yẹ mí láti gbà á. That is not, you are not worthy to receive it. Ẹ pe orúkọ Jésù. Olùfisùn yẹn, that the accuser. Ẹ bá mi pa lẹ́nu mọ́. Silent accuser of my life for me. Àwọn pe orúkọ Jésù. Olúwa pa olùfisùn ayé mi lẹ́nu mọ́. Ó yẹ ó yá ń bolẹ̀ wá sẹ́. Somebody pray that prayer. The Lord God of heaven, the creator of heaven and earth. Ọba tó pọ̀ nípa tágbára. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Olúwa, silent the accuser of my life. Ẹ pe orúkọ Jésù. Ẹni tí ń fẹjọ́ ọmọ rẹ sùn yẹn. The one, the accuser of your children, the accuser of your dream. Ẹni tó fa ayé mi sùn. Somebody pray. Ẹni tó fi ìrìn àjò ayé mi sùn. The accuser of my life, the accuser of my children. Olúwa Ọlọ́run alààyè. Olúwa pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ bá ń bá olùfisùn wí. Èèlàdàyàbà lembrando sendelebo matendelebo sandia. Orúkọ Jésù dáadáa. Olùfisùn ìrìn àjò mi. Olùfisùn lórí ẹ̀bẹ̀ mi. The accuser of your life. The accuser of your dream. Gbogbo ẹni tí rí o tó pé rí o tọ́ sí ọ láti gbà. That is saying that you cannot get it. That you should forget about it. That you are not worthy to receive it. Tell the Lord, my Father and my God, Ọlọ́run mi ò bá mi olùfisùn lẹ́nu mọ́, olùfisùn ayé mi, olùfisùn ìrìn àjò mi, the accuser of your journey, tí ò fẹ́ kí ire ayé rẹ tẹ̀ ọ́ lọ́wọ́, èyí tí ò fẹ́ kó ráàánú gbà. Somebody pray, olùfisùn ayé mi dákẹ́ láti sìn lọ. In Jesus' name we pray. Say, Lord, arise to help me. Olúwa dìde ràn mí lọ́wọ́. Arise to help me. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Arise to help me. Olúwa dìde ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Arise to lift me. Olúwa dìde láti gbórí mi sókè. Somebody pray that Lord God of heaven to arise to help you. Olúwa dìde ràn mí lọ́wọ́. Olúwa dìde ràn mí lọ́wọ́. Arise to help my life. Ẹ pe orúkọ Jésù dáadáa. Somebody pray and tell the Lord you need God's help. Olúwa mi ẹ eta tó lè máa ṣàlùbà. I can't do it, oh God. I can't do it, oh God. Mi lè ṣe fúnra mi o. Olúwa mi lè ṣe fúnra mi. Until God knows that. Until you let him know o ò lè ṣe. God will leave us. God will not do anything until we surrender to his feet. Àgbàtà bá yànda fún. Before God do it. Ọlọ́run mi lè ṣe. Ọlọ́run mi lè gbà á. Ó yá, ràn mí lọ́wọ́, bá mi gbà á. Somebody pray that prayer that God of heaven to arise to help you, to lift you up in this season. Láti gbé orí rẹ sókè fún ìyanu ńlá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run bá mi ṣe léyìí. Lord, I can't do it by myself. Help me, O God. Olúwa mi lè ṣe. Help me, O God. Somebody pray. Help me, O God. Olúwa ràn mí lọ́wọ́ àti ṣàṣeyọrí o. Nínú ọdún yìí ni. Ọdún yìí tó jẹ́ àṣeyọrí mi. Let this year be my year of success. Let this year be my year of open heaven. Ọdún yìí jẹ́ ó jẹ́ ọdún ìtúsílẹ̀ fún mi. Let this year be a year of turnaround. Can you lift your voice and pray? Somebody pray. Let this year be a year of fulfillment for me. Ọlọ́run jẹ́ kí ọdún yìí jẹ́ ọdún àṣepé fún ayé mi àti fún ayé àwọn ọmọ mi ní ìrìn àjò mi àti ìdáwọ́lé mi. Somebody pray. Let this year be my year in the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù. Olúwa wa, ó di tó àkókò. Ó di tó àkókò. Ó di tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó yá, gbàdúrà sí Ọlọ́run. Ó di tó àkókò. It's time to go. Ó di tó àkókò. Ó ti tó. Ó di tó àkókò. Ọ̀rọ̀ mi kò dayọ̀. Ó di tó àkókò. Ọlọ́run mi lórí ọmọ o. Ó di tó àkókò lórí ayasẹ́.
Of God shine upon your life. Ìbùkún Ọlọ́run kó bà lé ayé rẹ ni mò ń wí. Káyé kí ọ kú oríire tọmọtọmọ. Mo ló ti tó àkókò, Olódùmarè. Óyá óyá. Ó ti tó àkókò alágbára gíga sẹ́. Ó ti tó àkókò nínú ọdún yìí, ọ̀rọ̀ mi kò dayọ̀. Óyá fún Jésù. Ó ti tó àkókò, mo bẹ̀bẹ̀ ní Olódùmarè. Ó ti tó àkókò, it's my time. Ó ti tó àkókò, àkókò ayọ̀ mi, Olódùmarè, ọ̀rọ̀ mi kò dayọ̀. Óyá óyá, yóò ayọ̀. Lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí èmi. Óyá óyá, yóò ayọ̀. Lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ìròyìn ayọ̀ láyé yìí retí. Ìròyìn ìbùkún ayé yìí retí sẹ́ lórúkọ Jésù. Ó farahàn. Ìró ayọ̀. Lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí. Óyá, lórúkọ Jésù, mo wí ìró ayọ̀. Lórúkọ Jésù, gbogbo ayé yóò gbọ́ lórí èmi. Gbogbo ayé yóò gbọ́ lórí. Óyá pété, gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ẹ porúkọ Jésù. It's time for my miracle. Lord, help me. Remember, our text for this prayer is Psalm 37, verse 40. That's why we are praying, seeking the face of the Lord. Ohun tá à ń gbàdúrà sí nìyẹn. Ohun tá à ń bẹ̀lẹ́dà sí ni pé kó ràn ọ́ lọ́wọ́. Ẹ porúkọ, it's time, help me, O God, to be free. Help me, O God. He said, the Lord shall help them. Put that them to yourself. The Lord shall help me. And the Lord and deliver me. He shall deliver me from the hand of the wicked. Láwọn ọ̀dọ́ àwọn èèyàn búburú. And save me because I trust in him. Ẹ gbé orúkọ Jésù. Àkókò ìyanu tèmi náà tó, Olódùmarè. Lift your voice and begin to tell the Lord, it's time for my miracle, El Shaddai. Ọlọ́run, àkókò àṣeyọrí tèmi náà yóò dé. Ó yá, ó yá, ó yá, ń bolẹ̀ wá. Somebody pray that prayer. It's time for Makatayaba, for the things of celebration in my life. It's time for the things of celebration in my home. It's time for the things of celebration in the life of my children. Àkókò ayọ̀ mi náà tó, bàbá. Ẹ mú oore lé mi lọ́wọ́. Somebody pray in Jesus' name. Our Lord, we pray. I don't know how you see yourself. Do you know you can't go beyond the way you see yourself? That's no matter how. Èèyàn lè ju bó ṣe ríra ẹ̀ lọ. It's not a matter of pride. But I don't know how you see yourself. Mi rí. Ohun táwọn ọmọ Ísírẹ́lì rí ni Ọlọ́run ṣe fún wọn. He told them. He said, they said we are like a grasshopper. Okay, this is how you see yourself, a grasshopper. And okay, and then there will be grasshopper. And God wiped them off. Ó pa gbogbo wọn yẹn. Ó pa wọ́n pápátá gbọ́ àwọn sọ pé à grasshopper ni wọ́n. At one point in time, he said, "Ah, let's go, let's go, let's go." And now we realize ourselves we can defeat them. I said, don't go, the Lord is not with you. Don't go, don't go there. Until the Lord wiped them off because they did not see themselves being great. The word of God had told us that I am the head, not the tail. Orí ni èmi, èmi kì yóò ṣe ìrù. I want you to begin to see yourself that you can do it, that you can make it.
Believe it, confess it. Your faith will heal you. When Jesus healed, he said to them, "Of faith heal you." Ìgbàgbọ́ rẹ kó mú ọ ní ara dá. So you can't go beyond the way you see yourself. There's no way. No matter the pastor, even if they lay hand on you and lay leg on you, no matter how, you can't go beyond that, the way you see yourself. Because the way you see yourself is what God is going to do to you. I can do it. I can make it. Abraham see himself, God told him, listen, when God said to Abraham, your father, now I want to begin to see yourself that you're a father of a nations. Ẹni tí ò lọ́mọ, Ọlọ́run ní kó máa pè é ní bàbá orílẹ̀-èdè. Kí lorúkọ ẹ? My name is Abraham. Ah, do you have any child? No. I don't have any children. Ah, how's that going to be possible? You don't have any children. Mi lọ́mọ. Ṣùgbọ́n ó ń pè é ní bàbá orílẹ̀-èdè. He began to see himself and believe it. And Bible say Abraham stagger not. Abraham stagger not. Kò doubt ẹ̀. Ó gbóhùn Olúwa pé Ọlọ́run sọ pé òun sọ wọ́n di bàbá orílẹ̀-èdè, and he believed it. And for that faith in him, God said to him, "You are a righteous man." Ó gbà mí gbọ́, despite you don't see anything. You put your trust in me, despite you don't know how that thing is going to happen. Now, oh, you are father of faith. You are a righteous man. Olódodo ni ẹ́. Ó gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run sọ pé òun sọ òun di bàbá orílẹ̀-èdè. Ó sì gbàgbọ́ without a doubt in him. Ọlọ́run sọ pé èyí olódodo ni ẹ́. I don't know how you see yourself. Do you see yourself that you're going to come out of it? Do you see yourself that you're going to make it? Ìjẹ́ ríra pé ẹ gbà pé màá pé kíní máa jáde mẹ́ o. And you begin to believe it, máa jáde nínú kíní yìí o. Kíní yìí ò lè borí mi o, irọ́ ni o. Kíní yìí à bẹ́ẹ̀ ni. Kíní yìí o, kíní yìí kò ní gbé mi mì o. I'm going to get there. Máa débẹ̀. And people are saying that mi máa débẹ̀. And before you know, you are there. Wà á débẹ̀. Before you know, you are there. I remember one time I began to confess certain things in my life. Mo ń sọ pé màá nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí mi. I begin to say it. And that person told me one day, "Ah, but I remember you are saying this." I was saying it. Even though I don't know how it's going to happen, but I was saying it. And another thing again, I told somebody that this, I'm going to do this. Even though I don't know how it's going to come, how that thing is going to happen. And it came to pass. Confession, the way you see yourself. Begin, even though you will pray, when you don't see yourself, you are out. That person is not coming out. How do you see yourself? The Lord will help me. Believe it. Ẹ gbàgbọ́. The Lord will help me. I want you to begin to open your mouth. Olúwa yóò ràn mí lọ́wọ́. Olúwa yóò tú mi sílẹ̀. Torí pé mo gbàgbọ́. Begin to say, "Lord, I know you will help me." Olúwa ó ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run ló wà fún mi ní ọdún yìí. The help of God will locate me this year. Nínú àdúrà yìí, Olúwa yóò ràn mí lọ́wọ́. Begin to tell the Lord in this prayer that Lord will help me. Nínú àdúrà yìí, in this prayer, in this year, ọ̀nà àbáyọ mi á là. My way out will manifest. Ọ̀nà ìṣerere mi yóò farahàn. My way out, my place of fulfillment begin to happen to me. Ẹ pé orúkọ Jésù. Ọ̀nà ògo mi yóò ṣí sílẹ̀. Somebody pray that prayer. Lift your voice to him. Ọ̀nà ìṣerere mi yóò ṣí sílẹ̀. Somebody open your heart to pray. I am the head, not the tail. Orí ni mí o, mi kì í ṣe ìrù. Orí làwọn ọmọ mi. Ìkàpàlọ́ sàtòlẹ́bà. They are head, not the tail. Somebody say, somebody declare, in Jesus' name we pray. Say, my blessing will manifest to me. Ìbùkún mi yóò farahàn fún mi in this very year. In this prayer, my blessing will manifest to me. Ìbùkún mi yóò farahàn fún mi. My glory will manifest to me. Ògo mi yóò jáde. Ògo mi yóò bù jáde. Gbàtí Daniel, gbàtí Joseph, gbàtí àwọn ẹ̀gbọ́n ẹ̀ dé, when his brethren showed up in the land of Egypt and he looked at them, ó wò wọ́n, he loved them up for 3 days. Ó tì wọ́n mọ́lé fún 3 days. And Bible say he remembered. Ó rántí ìran yẹn pé, ah, ẹ wúru amúranṣẹ. Ìran rẹ yóò ṣe. Your dream will come. Say that amen very louder. No matter how the devil wants to destroy that dream, that dream came to pass. Ìran yẹn ṣẹ mọ́ lára. Bó ṣe rí àwọn ẹgbẹ́, bó ṣe wọlé wá, wọ́n dá mọ̀mọ́ because he has adopted the culture of the Egyptians. Òun náà ti ń dress the Egyptian. Ó ti gbé dé, òun náà ti fẹ́yàwó, wọ́n ti gbé ọmọ fún. Hallelujah. Wọ́n ti fún níyàwó, òun náà ti marry ńbẹ̀. So culture ó dàbí Egypt ni, he dress like them. So àwọn ẹgbẹ́ ò tiẹ̀ mọ̀, but òun mọ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni pé bó ṣe rí wọn, ó rántí, he remembered. I pray once again that your dream will come to pass. Ìran rẹ kó gbé ọmọ jó láyé. That your dream that you carry your own child. Ìran rẹ kó débẹ̀. That your dream that you get there. Ìran rẹ pé àṣeyọrí yẹn dé. That your dream that that fulfillment and that success happen. Ìran rẹ pé ọ̀nà ńlá fún ọ láyé. That your dream ìkòlàtàlì masuta shall surely come to pass. Ìran rẹ yóò wá sí ìmúṣẹ. The Lord will bring your dream to pass. Olúwa yóò mú ìran rẹ sí ìmúṣẹ. No matter what, no matter how the devil hide, your dream will come to pass. In this very year, nínú ọdún yìí ni, in this very month, nínú oṣù yìí ni, in this very prayer, nínú àdúrà yìí, your dream, your vision, your dream, ìran rẹ lórí ọmọ láti ṣe rere, your dream over your marriage, ìran rẹ láti tẹ̀síwájú, ìran rẹ láti dẹni gíga, ìran rẹ láti dẹni alábùkún fún. Your dream will come to pass. Your dream will come to pass. Ìran rẹ yóò wá sí ìmúṣẹ. In this year, that God will bring it to pass. And when you look at how God is setting things up for that dream to come to pass, He made first he made somebody to dream. Ó jẹ́ kẹ́nìkan lálàá and he interpret that dream for them. And after 3 years, the man forget about him. 3 years, the man don't remember him anymore. Joseph thought the man was going to help him. After the man left the place, come on. The man, and let's look at it, God is setting him up. Even the wife of Potiphar thought he's doing so bad. Remember, Potiphar is the chief guard of Pharaoh. Òun ni olórí ogun Pharaoh, is the chief guard. So in prison àwọn tó fi sí prison àwọn kò ń ṣe jẹ̀kúrẹ́dí o. In the prison of àwọn ọlọ́lá ló wà ńbẹ̀. So àwọn tó bá ti ṣe láwọn top people, top gun nílùú náà ń jù bẹ́ẹ̀. God, remember how God is setting that thing up for Joseph, for his dream to come to pass. Even though it probably look like a painful thing, but me would have been, ah, you don't want, why this happen again? I thought I'm enjoying in the house of Potiphar. Mo ń gbádùn ara mi báyìí. But Ọlọ́run, that thought, whatever the enemy is doing to you, today let it begin to work for your good. Gbogbo ohun tí ọ̀tá ṣe fún ayé rẹ̀, kó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere. Kó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere. Kó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere. And Bible says the Lord was with him. That's the only thing that saved him. Ohun tó mú ìbànújẹ́ kúrò bẹ́ẹ̀ nìyẹn. Bible says the Lord was with him. He was in the prison. Now he became the head of the prison. Prison and the ẹni tó wà ní charge prison, ó tún gbéṣẹ́ fún mi wọn ni kó máa ẹni tó bá fẹ́ jẹun kó jẹun. So ẹ gbà tó òun ló tún máa tó ẹ lọ lock ilé mọ́lẹ̀ o. Joseph ẹlẹ́wọ̀n náà ló tún sọ báwọn ẹ̀pẹ́ eléyìí ti ilé mọ́lẹ̀ ìwọ ọ̀sùn is a prisoner. He's also telling, he's one coordinating the prison. And no ẹlẹ́wọ̀n, the person there gave him Joseph to be in charge of the prison. So the prisoner is one telling one, lock this one, number 10. Ẹ lọ tì mọ́, ìwọ ò tí jẹun oúnjẹ lọ is one. So even, and why? Because God was with him. So even he's in prison, he's also, but God is setting him up for the fulfillment of his dream. Ọlọ́run ti lọ síbi tí ìran rẹ̀ ó fi ṣẹ. I don't know where you are today. Sometimes Bible looks so bad.
But God of heaven is setting you up for your dream to come to pass. You probably don't like it, but one thing in the midst of it, ask God to be with you. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, kò jẹ́ kó ronú. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀ because God was with him. God was with him in the house of Potiphar. Ní orúkọ Jésù, the Lord will be with you. Say that amen. Even after the brother have sold him, but àwọn ẹgbẹ́ títà lọ́run ti wà pẹ̀lú ẹ̀, and that hand was in him. Why the Potiphar? Ó jẹ́ pé ọ̀dọ̀ Potiphar lọ tà sí. Ẹ̀ta fún olòṣì kan nílùú tí ò ní jẹ́ nǹkan kan was sold to the God was orchestrating that plan. God was in it. Even the brother was, when they are selling him, God was in him. He was in that thing, turning thing that okay, lota, they sold him. Wọ́n tún tà sílé Potiphar. Wọ́n súnmọ́ bí ìran rẹ̀. Is a close, more closer. Arábìnrin tún dìde pé wọ́n kẹ̀ àní kó wá, ó lóun ò wá. Bẹ́ẹ̀ ni that woman say, "Come, come." He said, "No," because he said, "If I do this, I sin not to Potiphar, my boss. He's disciplined man, a moral man. No, to God Almighty. If you just don't worry, I marry you and you kill your husband. Ìran yẹn ò ní ṣẹ." Hallelujah. But everything is working for his good. Today, gbogbo tí ọ̀tá ṣe látinú ayé rẹ lónìí, whatever thing they have done in your life, ó ti ṣe sẹ́ni kékeré, lọ́mọ ọdún 2 ni, lọ́mọ ọdún 2 ni, whatever thing that they can pour rabasi òrùbẹ̀ṣà ẹ̀, ohunkóhun níbi tó bá gbé ẹ sí, ibi tó ní kó dúró sí látọmọ ọdún 2, ní orúkọ Jésù, ohunkóhun, ohunkóhun, whatever thing that have been done láì gbé lọ́dọ̀ òbí ẹ, ìkàbàtólì mẹ́sìrà, ibi tó fi ọ́ sí tó ti dàgbà, lọ́wọ́ ẹni tó tọ́ ọ dàgbà ni, whatever thing latoli mẹ́sìrà bàtàyà wàyí mi kú ṣáàtì bọ̀ kó prandira bẹ̀zú tẹ̀kẹ́ blẹ̀dẹ̀, gbogbo tó ní ṣe sí ọ lọ́mọdún 5 ni lè pronda tí pladẹ́sẹ̀ débọ̀, gbogbo tó ní ṣe sáyé ẹ nígbà tó wọlé ọkọ, that you enter into that marriage, ìkàpàrúsàtè, as from today, I decree by the power of the Lord, let it begin to work for your good. Let it begin to work for your good. Ó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere rẹ̀. Ó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere. Mo lọ ṣe fún ọ ni lẹ́nu ẹ̀kọ́ ni ìkàbàtóyàbà lẹ́sọ̀ntòlẹ́mẹsẹ̀ntìlẹ́bọ̀ bẹ́ẹ̀túkàbàyàbà at the place of work, ohun tí ọ̀tá ń ṣe lè brande kelebosa nínú ẹbí, nínú ìjọ, whatever thing they are doing negatively, ìparusade bàtórí makaparia, as of today, let it begin to work for your good. Ó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere fún ọ ní orúkọ Jésù. Ó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ fún rere fún ọ. Let it begin to work for your good. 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 Let it begin. Let Satan, kí ọ̀tá, let always be a loser. Ọ̀tá, he always be a loser in life of Joseph. They sold him to Potiphar's house. He's a loser. Potiphar, the hand of God was upon him. Oh boy, be the charge of this place. He was in control of everything, control affairs, counting the money, doing things. God was with him. Ó ṣẹ́pọ̀ fún ọ̀tọ̀ ẹ́ẹ́ ebi tó ṣẹ́pọ̀ fún ẹ. Satan see that this place is working for your good now. Now he entered to the woman, say, "Hello, hello, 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 hallelujah." And the one sent him out. Ó tún lè jáde kó mẹ́, and was in prison too. In that prison, because God was with him, that thing began to work for his good again. He's in charge of the prison. He's the one, the affairs of the food, how everything is working in the prison. And also, God is with him. He's working for his good. The people had a dream. Ọlọ́run mú àwọn kan lálàá nínú ẹ̀wọ̀n. And that time, Joseph walked in. Why are you so sad? I see that you're always happy, star. Remember, they are not ordinary people. They are not ordinary people. Even though when God, just Jacob, when Pharaoh want to make that job, he called them to festival. He called those people, those two people. Go and read the Bible. Ó pè wọ́n sí ìpéjọpọ̀ jẹun. Àti ilé tó ní kàn lọ gé orí ẹ̀yẹn o. Àti ilé tó rí sọ yẹn. Ó ní kó wá sí party. He called them to the party. So the both of them are there out of the prison. He brought them in. In that party, he declared, "This one be restored. This one, hello, hello, fẹ́ lórí." Hallelujah. But he's working for Joseph good.
The enemy, the man said, "Remember me." The man forgot about him. But he's still working for his good. And God had made Joseph, Pharaoh to have a dream. Ó mú Pharaoh lálàá, and not a single person can interpret it. And now the man said, "Oh, I remember today, mo rántí lónìí. Ah, there's one boy, the Hebrew boy in that prison. He served under Potiphar. Oh, in prison, he can interpret the dream. He's working for his good." And he began to narrate how the dream. Ilé tó rí ọkà bàbà tó rí o, ilé tó gbé jẹ 7 years of famine, 7 years of abundance, and this is what we should do. Wisdom of God. And they say, "Is anyone that have the wisdom like this very boy among you?" He said, "No one." "Okay, no problem. Let this very boy be in charge. Only this throne, only me, bigger than you. Everyone, even include my wife, will submit to you." He said, "The chariot of the king be fear." It's any time that Pharaoh show up, that's when they say, "Bow." Ọkùnrin ti sọ bẹ́ẹ̀ fún wọn. Tó bá yọ tí Joseph bá yọ síbi kan, they will say to people, "Bow." Everybody has to bow for him. Go and read that scripture very well. Lọ Bíbélì yẹn dáadáa. Ibi Joseph bá lọ, ẹnìkan láti sọ pé everybody should bow. They have to bow for Joseph himself. They bow. That dream came to pass. Even the enemy fought it. Enemy thought it would destroy it, but that dream came to pass. I stand by the authority of the Lord and by the mandate of heaven. Your dream, ìran rẹ, that your dream kó o débẹ̀, ìran rẹ kó o ṣàṣeyọrí, ìran rẹ kó o jẹun ọmọ. Your dream that you move forward in this year. Your dream, ikota lidia, loshikelebuta, barusa teleboba, matokelebate. Your dream that you came out of that battle. Your dream that you will live long. Ní orúkọ Jésù, ìran yín lónìí, let it come to pass. Let that your dream come to pass. Gbogbo agbára èyí ń bá ìran yẹn jà, that is fighting it. Gbogbo agbára tó rógo yẹn tí ń bá jà, agbára náà kó wọlé. See, everyone will carry glory. And some people have the other eyes to see what you carry. Who say, yes, look at the scripture very well. People have other eyes to see. The wise men, you say, "We saw the light." Wọ́n rí ògo kan, but they have a good spirit in them. And went over to narrate the glory to Herod. Look at the negative thought that they had. Ó ní ọkàn mi. Everyone carry glory. Kò sẹ́ni tí ò lógo. There's a glory. So far you can look at your hand and you have that mark. There's something unique about you that's totally different from me. Nǹkan tó wà tó yàtọ̀ nínú ayé rẹ, èyí tó yàtọ̀ sí tèmi. And also everyone and is needed. Ó nílò fún ayé. Hallelujah. So some people have other eyes to see. Ọmọ ológo leléyìí o. Ọmọ ológo leléyìí o. And they make an inquiry. Wọ́n ṣe ìbẹ̀wò. Some people look at your life. They can make a Sátánì kò mọ kankan, but ó lè béèrè, ó lè wò ó. Ah, he go deeper, go deeper, deeper. Ah, nǹkan kan wà ní ayé ọmọ yìí. Nǹkan kan wà ní ìgbéyàwó rẹ̀. There's something about her marriage. There's something about her children. And one thing they will is for them to celebrate it. They want to go against it. Kò ní ṣe. I stand at the authority of the Lord. Mo ló mú apá Ọlọ́run, gbogbo alágbára tó ní ìran rẹ̀ ò ní ṣe. That your glory will not work for you. Ọ̀pọ̀lọpọ̀ ológo, ṣùgbọ́n àwọn tí ògo rẹ̀ ṣiṣẹ́ fún. Some people carry glory. Ológo ni o, ṣùgbọ́n ògo yẹn tó ní, ayé ò jẹ́ kí ògo yẹn ṣiṣẹ́ fún gangan. Kò jẹ́ kó rógo lò. Arógo ba ògo jẹ́. Arógo tí ò fẹ́ kó rógo lò. Ògo ìrìn àjò. Wọ́n lè pé tó bá rìnrìn àjò yẹn, ìyanu á ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó rí ògo tó rógo business that sing to the glory of that business. Pé tí business ẹ̀ bá dàgbà, ìbùkún wà bẹ́ẹ̀. Those that have seen the glory of your work. Gbogbo àwọn tó wo ògo ọmọ rẹ, tó wo ògo ọmọ, they look into the glory of your children. Ẹni tó wo ìgbéyàwó rẹ, that look into the glory of your marriage. Pé á fún ẹ lálàáfíà, pé ọkàn á balẹ̀ ń bẹ̀. Ẹni tó wo ògo iṣẹ́ tó ń ṣe, that look into the glory of your work. Everything has its own glory. Ẹni tó wá wo ògo yẹn pé ara tù ú yẹn, pé ara tù ú, pé ìsinmi á dé bá. Arógo tó ń bọ̀ ògo yẹn jà. Arógo tó ń bọ̀ ògo yẹn jà.
That is fighting the glory of your life, that is fighting the glory of your children. Ìkàpàrúsà tẹlifọ̀n, alágbára kó tẹríba, alágbára kó tẹríba, alágbára kó tẹríba. In the name of Jesus. Gbogbo nǹkan lógo. Your marriage has a glory. Arábìnrin tó bá wà ní marriage, inú àdùn, ọkàn àbálẹ̀, àṣírí ń bẹ̀. Ọ̀nà àjẹ́ ká bá ká fún gbogbo ẹ̀ka tí gbogbo àjẹpátá gbàgbà àárín. They know that your business has a glory. Tàbá gba business yìí láàyè, ah, business yìí á máa dàgbà di ńlá. Gbogbo lógo. Everything they look into it. Ìrìn ó máa ti lọ lú èbó. They look, he has travelled. Òun náà máa ṣàṣeyọrí arógbó nínú ìrìn àjò náà o. Ògo wà ní ìrìn àjò yìí fún o. Hallelujah. Bẹ́ẹ̀ ohun gbogbo lógo. Everything has its own glory. There's a glory of the moon, there's a glory of the sun. And every step of your life has its own glory. Gbogbo ìgbésẹ̀ nínú ayé wa ó ní ògo tiẹ̀. Every step of your life has its own glory. There's a glory of a marriage that can give you fulfillment and joy. Enemy can look at it, yẹ ká bá ìgbéyàwó jẹ́ fún, and they will destroy. There's a glory of your job. Ògo iṣẹ́ náà wà pé ọ̀tá wo ògo iṣẹ́ rẹ̀ pé ẹ kó láṣẹ iṣẹ́, má jẹ́ kó láṣẹ lórí iṣẹ́ o. Bẹ́ẹ̀ ni, there's a glory of your children. Ògo ayé àwọn ọmọ wà. Àwọn ọmọ ìlú máa gbàánú yà, àwọn ọmọ ìlógo, àwọn ló máa gbàánú yà, and they are tormenting that glory. Today the glory of your life will manifest to you. Ògo ayé yín yóò bù jáde. The Lord will help you. Olúwa yóò ràn yín lọ́wọ́. Yóò dá ògo náà padà. Your glory shall be restored back to you. Olúwa yóò dá ògo ayé rẹ padà. The glory of your life shall be restored to you. Olúwa yóò dá ògo ayé rẹ padà. The glory of your children shall be restored back to them. Ògo Ọlọ́run yóò dá ògo ayé àwọn ọmọ rẹ padà. In the name of Jesus, your glory will come to pass. Ògo rẹ yóò tàn, yóò tàn, kò ní kú. Ọ̀tá ò ní lù pa. The enemy will not kill your glory. Your glory will work for you. Ògo rẹ yóò ṣiṣẹ́ fún ọ. Your glory will begin to work for you. Ògo rẹ yóò ṣiṣẹ́ fún ọ. Your glory of your life begin to work for you. Ògo rẹ yóò ṣiṣẹ́ fún ọ. The glory of your life begin to work for you. Ògo ayé rẹ, ọ̀pọ̀lọpọ̀ kan ní ògo, ṣùgbọ́n ayé ò jẹ́ kí ògo yẹn ṣiṣẹ́ fún wọn. Wọ́n jẹ́ ká rí ògo náà lò. Ògo wà o, ṣùgbọ́n ayé ò jẹ́ kó ṣiṣẹ́ fún wọn. Your glory will begin to work for you. The glory that you carry, Metoria na Shaduli Mekuprade, Betude Kata, that glory begin to work for you in the name of Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Lift that thing before the Lord and begin to say that this is my request. Only ask until your joy is full. Ó ní ẹ béèrè títí ayọ̀ yóò fi kún. Ọlọ́run, ẹ̀bẹ̀ mi rèé. Ìwọ ọ̀nà ńlá là lórí ẹ̀bẹ̀ mi. Lord, let there be a way out over this request. Ẹ pe orúkọ Jésù dáadáa níbi tẹ́ wà sẹ́. Ìwọ ọ̀nà ńlá, a way out là lórí ẹ̀bẹ̀ mi yìí, over this request. Olúwa, gbóhùn ẹ̀bẹ̀ mi. Answer this request, oh God. Olúwa, ṣe lè kankan fún mi. Somebody pray that prayer. Let God do it for you. Let God crown your effort. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Oh, thank you, my daddy. Olúwa dáhùn. Olúwa dáhùn. In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name we pray. Somebody, the Lord said, I have made up my mind that I will help you. In a few days now, you will see the manifestation of it. Olúwa ní pé mo ti pinnu ọkàn mi láti ràn ọ́ lọ́wọ́ ní ọjọ́ péréte ní ìsinsìnyí, yóò sì farahàn. Hallelujah. God have made up his mind. Olúwa ní òun ti pinnu ọkàn òun bóun ó ràn ọ́ lọ́wọ́. In about few days, ọjọ́ péréte báyìí, yóò sì farahàn. Unto you, let it come to me. Kó tọ̀ mí wá ní orúkọ Jésù. Let it come to your children. Let it come to your family. In the name of Jesus. Ọ̀rọ̀ yẹn kó tọ̀ èmi náà wá. Kó tọ̀ ilé mi wá. Kó tọ̀ ọ̀nà mi wá. Olúwa kó ràn mí lọ́wọ́. Kí Olúwa kó pinnu nínú ọkàn rẹ̀. Let God decide his heart láti ràn ọ́ lọ́wọ́ bó ṣe pinnu yẹn. In the name, kó ràn èmi náà lọ́wọ́ bẹ́ẹ̀. In the name of Jesus. Thank you, good God. In Jesus' name, our Lord, we pray. Give God the praise and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Remember you always sing that song. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ Kò sẹ́ni tó lè dá dúró, that you can't hold him back. Whatever God want to do, he will do it, and no one can hold him back. As he has decided in his heart to help you, that help will surely come to pass in your life. You will see it happening. Yóò fa àánú ayé rẹ, yóò fa àánú ayé ọmọ rẹ. Thank you, my daddy. In Jesus' name, our Lord, we pray. Amen. Leave that, get that oil before the Lord. Ẹ gbé òróró yẹn dání níwájú Olúwa. Now begin to declare the blessing of God over that oil. Begin to declare the blessing of God over that oil. Ọlọ́run, agbára rẹ̀ kó wọnú òróró yìí lọ. I told you, ohun tẹ̀ ń ṣe àjẹára Jésù ló ń jẹ yẹn. All those things you think you are just doing, anointing yourself, drinking water, is working for you. Àjẹára Jésù nìyẹn. Yeah, as you believe in it and trust God. The Bible told me Psalm 22, verse 1, "My God, my God, why thou forsaken me? Why thou far from helping me from the word of my ruin? My God, I cry in the day, but thou hear not. In the night season, not silent. I'm not silent." Let Jehovah God help you. In verse 4, he said, "Our Father trust in thee, they trust in thee, that did not deliver them." He said, "They cry unto thee, were delivered, they trust in thee, were not confounded." Those that trust in the Lord, they are not confounded. Ó ní àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, ojú kì yóò tì wọ́n. He said, "They that trust in thee," in that verse 4, our Father trust in thee, and they trust and they did not deliver them. Le parosoto blende keteleba. I pray matokotaya, but they cry unto thee, were delivered, and they trust in thee, were not confounded. Àwọn tó gbẹ́kẹ̀lé ọ, ojú ò tì wọ́n, ojú ò tì wọ́n, they are not confounded. Lift up voice as I anoint myself with this oil. I receive grace to move forward. I receive grace to be the head, not the tail. I receive grace to be the head, not to be the tail. Mo gba oore ọ̀fẹ́ láti jẹ́ orí, láti má jẹ́ ẹrù. As I anoint myself with this oil, mo gba oore ọ̀fẹ́ láti jẹ́ orí ní orúkọ Jésù. I receive grace to be the head. The word of God told me the Lord will open the heaven, the storehouse of bounty, to rain on your land in this season, to bless all the work of your hands. You will lend to nation, you will not borrow none. The Lord will make you the head, not the tail. As I anoint myself, I am the head, not the tail. As I anoint myself, I am the head, not the tail. I am the head. As I anoint my feet, I walk into my blessing. As I anoint my hand, ọwọ́ mi bẹ̀ sí ṣe rere. As I anoint my life, and I receive my healing. Somebody pray. Mo ṣe fòróró ìpara mi, mo dẹ láṣeyọrí o ní orúkọ Jésù. Mo dẹni ìbùkún. I receive the blessing. I move forward. I go higher. I am blessed and highly favored in the name of Jesus. The blessing of God will rest upon you as you anoint yourself with that oil. Receive the joy of the Lord. Receive the blessing of the Lord in the name of Jesus. Great things begin to work for you. Oore kó bẹ̀ ṣiṣẹ́ fún ọ. Oore kó bẹ̀ ṣiṣẹ́ nú ayé rẹ. Oore kó bẹ̀ ṣiṣẹ́ nú ayé ọmọ rẹ. Ọ̀nà kó là, ọ̀nà àbáyọ yín kó là. Go in that blessing and return with great testimony. In Jesus' name, our Lord, we pray. Thank you, my Father. Hallelujah. Get whatever thing that you are trusting God this year. Say, "Lord, it will happen. You will bring it to pass. My job, you will bless me." So it's not how much you are earning. It's how much of God's blessing upon your life. Somebody can be earning $10 and God can bless that 10, and that person will begin to do great things. And somebody can be earning much, and when the blessing of God is not in it, another money. Bẹ́ẹ̀ ni, yes, ẹlòmíì pure water ló ń tà, ó kọ́lé o. Ẹlòmíì tó ṣe jẹ́ doctor kò rí nǹkan kan kọ́. Bẹ́ẹ̀ ni, ìbùkún Ọlọ́run ni. Ó ní ìbùkún Ọlọ́run ní mú ní là. The blessing of God. Láì ní, you will not sweat. Láì ní làálàá. Oh, that means you will not suffer. You will not struggle.
Ìbùkún Ọlọ́run kó bà lé iṣẹ́ rẹ̀. Ìbùkún Ọlọ́run kó bà lé ayé rẹ̀. Let the blessing of God rest on you. Kò ní làálàánú. Ó ní ìbùkún Ọlọ́run ní máa ń mú ní là. Ó sọ fún Isaac, "Go there, stay there," in obedience, and he sold to God in obedience to him. In that very year, ìbùkún dàlú. Orílẹ̀-èdè bẹ̀rẹ̀ sí bẹ̀rù ẹ̀ pé, "Ah, máa ti grace you." Lórúkọ Jésù, let the blessing of God rest on you. Say that amen. Ìbùkún Ọlọ́run kó bà lé iṣẹ́ rẹ̀. He says he's going to bless the work of your hand. That when God bless the work of your hand, that thing will bring a great result to you. Bí Ọlọ́run bá ti bùkún iṣẹ́ rẹ, yóò mú èsì ńlá fún ọ. Tí Ọlọ́run bá ti bùkún ọ̀nà rẹ, yóò mú ayọ̀ wá fún ayé rẹ ní. I pray for you in the name of Jesus. As we lift our voice before the Lord, your work is blessed. Your plan this year is blessed. Your application, whatever thing you are applying for, you are blessed. You are blessed to receive. Ìbùkún Ọlọ́run kó gbà lé ọ láti gbà. Ó ní ṣàṣìdànù mọ́. No more, no more, no more. All what that is yours will come. All what that is yours will come. All what that is yours. He said you can do all things through Christ that strengthens you. Receive the strength to overtake. Receive the strength to be blessed. I hope above all, let this prayer bring a great result to you. Àdúrà kó mú ìyanu jáde wá, ó tún dáa jù bẹ́ẹ̀ yẹn. That's a great thing. That is the sweetest part of it. At the end, you see what ìwọ̀n tó ń gbàdúrà manifest to you. At the end, ah, kí ni Ọlọ́run lè ṣe kí ni yẹn fún mi? Ẹni pé wọ́n dẹ̀ ti fún mi ń ṣe yẹn o. Ẹni pé ọ̀nà yẹn lè ṣe là. Ohun tó yẹ kó ṣe lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀. Àmọ́ àti san mi máa rí kí ni yẹn lára mi mọ́. I'm healed. I don't see it in my body. Lórúkọ Jésù, let it be unto you. Receive it in Jesus' name. This prayer will yield a great result to your life. You will not do it in vain. Thank you, my Father. That water is covered. That water is covered. Let it be a blessing to everyone. To everyone that is trusting God for the fruit of you, Father, remember them. Your children is covered. Thank you, my Father. In Jesus' name, we pray. Amen. Amen. In Jesus' name, our Lord, we pray. In Jesus' name, we pray. In Jesus' name, we pray. Your children is covered. Your children is covered. Your children is covered. And also by next week, I know I'm still going to try this prayer. We're going to pray over our work of our hand. But by next week, I want you to get the pray over your picture of your children. You're going to get the picture of your children. Thank God you can have it on your phone. We're going to pray over them. Ah, you see, ah, but I don't have any child. Don't worry. Anytime we are doing, just lay your hand on your stomach. That your children that God has given to you will manifest. By next week, we get to pray over our children. Begin to pray over them. It's going to be part of our prayer next week. Yóò jẹ́ nípa àdúrà lórí àwọn ọmọ. You can get their picture and you begin to lay their hand upon them. Lord, I release blessing upon you. I release favor over your children. Ọmọ rẹ yóò dàgbà o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Let the grace of the Lord be on you. Go in that place. Let God speak to you. Let the wisdom from above on you. In Jesus' name we pray. Amen. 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 Thank you for being here. Remember, tomorrow is Sunday. We're going to have service in the church. And also maybe in the evening, I will be back. Yeah, I don't know because of the service. Oh no, let me it's 3 o'clock tomorrow, probably because program in the church tomorrow after the service, probably take a little time. So don't rush down. So, but by 5, but you can also pray for yourself by 3, but by 5, I'm probably sure for to pray with you by 5 in the evening. I will go do within your life. And if I 3, I can't say, but I know there's a little thing going on tomorrow. So God bless you. Let God open your eyes and let the name of Jehovah God be praised. In Jesus' name we pray. Amen. Amen. Thank you for being here. God bless you. See you tomorrow. Bye bye.